Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin of Ọ̀yọ́. Ìpàdé lọ́balọ́ba tí wọ́n lọ ní ìlú Èkó òun lẹ́ ń wò nù fọ́nrán yìí. Ó ti pẹ́ tí àwọn rúkèrúdò yìí ti ń lọ, tí rògbòdìyàn yìí ti ń lọ lórí ayélujára pé olórí ọba aládé gbogbo Aláàfin Ọ̀yọ́, olórí ọba aládé gbogbo Ọọ̀ni of Ifẹ̀. Àrídájú ti wá farahàn báyìí o nípàdé àwọn lọ́balọ́ba tán lọ. Òun ni Ológundúdú jáde, wọ́n nípàdé àwọn lọ́balọ́ba tán lọ. Ó ní ọ̀rọ̀ yìí ti wá fẹ́ bẹ́yìn yọ báyìí o. Ó dàbí pé allegedly ni o, wọ́n ní wọ́n ti gbé Tinubu lọ sí kóòtù o lórí pé wọ́n fi Ọọ̀ni jẹ olórí ọba aládé gbogbo, because ìgbà tó máa gbé chair àwọn Aláàfin, àárín one of the others náà gbé sí. Ìgbà tó lè máa gbé chair bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, òun ló wà lórí high table, ló wà ní ẹ̀gbẹ́, òun là ń wò ní ẹ̀gbẹ́ Sanwó-Olú yìí. Kí la máa wá ti pélé sí ìgbà tí àwọn tó ń dá rúkèrúdò lẹ̀ lójoojúmọ́, wọ́n máa pariwo ẹ Aláàfin of Ọ̀yọ́, olórí ọba aládé gbogbo, olórí ọba aládé gbogbo. Kí ló dé tá à ń pa ìtàn burúkú ilẹ̀ Yorùbá? Kí ló dé tá à ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú? Ológundúdú tún ti jáde báyìí o ní pé ṣé lè yóò tún wá ṣe àfihàn finally, wọ́n ní wọ́n fẹ́ gbé Tinubu lọ sí kóòtù. Ẹ gbọ́, ẹ̀yin tèmi, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Eléyìí ó dà pé rògbòdìyàn tó ń lọ yìí kò tí ì wá tí dúró báyìí o. Ẹ̀yà àgbọ̀ ìtókù lẹ́nu Ológundúdú.
Àwọn tí wọ́n jọ wà ń bẹ̀, wọ́n dẹ̀ jókòó síbẹ̀, but mo wá gbọ́ pé nìkan náà tó tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ wá, allegedly ni o, mi ò sínú hall tá a mú wa o. Wọ́n wá sọ fún Aláàfin pé kó yarí fún wọn, kó lọ sórí òkè yẹn, kó lọ jókòó sága tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, because Ọ̀ọ̀ni number one, òun number two, ìwọ gan number one, Ọ̀ọ̀ni number two. Lóyún Aláàfin wa ní kò need, ẹ jẹ́ ká parí meeting, a máa yanjú ẹ̀. Ṣùgbọ́n mo wò pé tí Aláàfin bá make move yẹn, tó ráwọn náà títí tí tí wọ́n fi ń sọ ní number one sí Ọ̀ọ̀ni, so wọ́n tún wá gbé kinní yẹn wá sí meeting láti wá sọ wípé òkè pé kò yẹ káláàfin gbà fún wọn pé kó jẹ́ kí Ọ̀ọ̀ni ló máa wà lórí high table. Kódà gàgà mo ṣe ń gbọ́, allegedly náà ní o, bí mo ṣe ń gbọ́, mi ò sí bẹ́ẹ̀ o, wọ́n ní wọ́n ti gbé Tinubu lọ sí court torí pé ó fi Ọ̀ọ̀ni ṣe number one, ó fi Aláàfin sílẹ̀. Àbọ̀tí àti ìmọ̀gbà tó máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yẹn o, bóyá ó sì máa wáyé. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó ń ti Aláàfin wọn ò títí tì débi pé kó lọ síbi tí Ọọ̀ni àti Sanwó-Olú wà, àtọba Haúsá àtọba Ìgbò. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àmọ́ tí bàbá dé lánàá yẹn, kó má di pé instead kan gba ààfin Ọ̀yọ́ lọ, kó má wàá gba Kirikiri lọ. But a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bomi paná àárín yẹn.
Resounding round of applause. I think we can do better for him for bringing this to reality. Thank you so very much on behalf of all of us. Very executive seat. Mere looking at them and sitting in our midst is way enough for us. Thank you so very much. And also, our very own chairman of Progressive Governors Forum. I actually wonder that if you are not a governor, you will be a traditional ruler by now. Our drummer, who is very pro in terms of everything we do, we want to use this opportunity again to thank you, His Excellency, Governor Hope Uzodinma. Thank you so very much for everything you do for us. On behalf of all traditional rulers, you have heard the speech delivered by him today. And I saw you nodding your head. You always say you will quote law for us now that you are the one that appointed us, we traditional rulers. And I'm very sure my other brother kings can confirm that. Also, Sultan of Sokoto. We are not competing with you. We are there to complement you in everything we do.
You can see all the routine of kings from Lagos to representing. Indeed, this is Lagos. Thank you for your time. Thank you for accommodating all of us from all the corners of this country.
Tó bá dẹ̀ rántí nígbà tí Ìgbìnẹ̀dọ̀ ń ṣe birthday, sọ pé Aláàfin wa, brother wa dé, wọ́n lọ sọ́hùn. At the end of the ìgbà tó ń débẹ̀, ẹni tó lọ represent Olùsọ̀yà, ìkan náà àwọn ọba tó wà lábẹ́ Ọọ̀ni, Olùsọ̀yà ló lọ represent Ọọ̀ni. Ńgbà tó ń lọ, ọba 50, 50 ọba ló tẹ̀lé lọ sí ìlú Benin níbi tí Ìgbìnẹ̀dọ̀ ti ń ṣe birthday. Aláàfin àwọn náà dá lọ pẹ̀lú àwọn ẹmẹsẹ̀ àtàwọn olóyè wọn láàfin, wọ́n jọ lọ, àwọn náà débẹ̀. Ṣùgbọ́n tó wá funny ni pé sí àwọn ni pé ẹni tó wá represent Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n kọ́kọ́ dárúkọ, ni wọ́n kọ́kọ́ appreciate, torí pé ṣọ̀pẹ́ tó lọ represent kábíyèsí Ọọ̀ni lòun náà At that particular occasion.
Ọọ̀ni ni.
So lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá ṣẹ̀ṣẹ̀ introduce kábíyèsí Aláàfin of Ọ̀yọ́, aláyélúwà, ikú bàbá yèyé Ọ̀wọ́adé, bóyá the second, mi mọ́ ibi táwọn belong sí. Now, ńgbà tí celebrant gan fẹ́ wọ chọ́ọ̀chì, ah, Jesus Christ, ó mú mi lótùtù. Ìgbà tí Ìgbìnẹ̀dọ̀ gan tó ń ṣe nǹkan tó fẹ́ wọlé wá jókòó, wọ́n wá sáré bá Aláàfin pé kó dìde láàyè ibi tó wà. Àwọn náà wá kágbádá mọ́ra, wọ́n wá kọjá sí ẹ̀gbẹ́ lọ́hùn. Mi ò dẹ̀ rí ibi tí Ìgbìnẹ̀dọ̀ ti bọ̀ wọ́n lọ́wọ́ tàbí tó hug ẹ̀ tàbí tó kí tàbí tó bá sọ̀rọ̀. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, àfihàn yìí tẹ́ ẹ bá rí. Ní àpẹẹrẹ bí ìgbà wípé kò pè wọ́n, àwọn kan wo ti pé àwọn láláàfin, àwọn dẹ̀ ṣẹ̀ṣẹ̀ jẹ́, àwọn náà gbọ́dọ̀ trend, bóyá làwọn náà fi wá sí òkèṣẹ́ Ìgbìnẹ̀dọ̀. Tó bá pè Ìgbìnẹ̀dọ̀ ló invite wọn, ah, odidi ọba, ó yẹ kán tiẹ̀ bọ́n hug ara wọn, ó yẹ kán lè bọ́ra wọn lọ́wọ́, ó yẹ kán rẹ́rìn síra wọn, ó yẹ kán fetí kóra wọn létí. Bọ́n tiẹ̀ ti ṣe yẹn ń ta tẹ́lẹ̀, ọ̀tọ̀ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé according to that occasion, bó ṣe rí nínú fídíò yìí, ẹ ti rí wípé Aláàfin àti Ìgbìnẹ̀dọ̀ gan wọn tí ìpàdé kó tó di pé church service bẹ̀rẹ̀. So inú church yẹn náà ni wọ́n ti mọ̀ pé wọ́n ti jọ dé. Ṣùgbọ́n mo mọ̀ pé tó wáyé pé òde tó ń invite èèyàn sí ni, á káràmáìsìkí yẹn, kàrámù yẹn á pọ̀ tí Ìgbìnẹ̀dọ̀ ìbá ṣe. But bọ̀dá kínní tí wọ́n ti ń jẹ́ Abdulrasheed, ìyẹn Olúwo of Ìwó, àti mi rò pọ́n jẹ́ káwọn jókòó sí láì tí Aláàfin wà ní Èkó. Àwọn tó tún wá lọ jókòó sí ìjẹ́rò Kẹta kọ́nà wà.
lẹ́yìn. Ẹ̀yìn lẹ́yìn ni.
Ẹ̀yìn lẹ́yìn lọ́hùn bíi tí àwọn ẹmẹsẹ̀ kábíyèsí Ọ̀ọ̀ni jókòó sí, ibẹ̀ làwọn jókòó. Àti ẹ̀rí àárí wọn bọ̀ bí n pàwá wà ń bẹ àmọ̀gbà tán wọlé pẹ̀lú agbádá wọn, but ibi tán wá jókòó sí, ìgbà tí meeting parí la ṣẹ̀ṣẹ̀ wá rí dáadáa pé.
Bàbá Olúwo náà, àwọn náà wá sí ìpàdé àjọṣe gbogbo ẹgbẹ́ ọba nílẹ̀ Nàìjíríà. Wẹ́ a ti dúpẹ́, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti fi hàn wípé Ọọ̀ni làgbà. So kò yẹ ká tún ṣẹ̀ṣẹ̀ máa tún kéwì lórí ẹ̀, kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa kọ ìtàn lórí ẹ̀, kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa announce lórí rédíò, kò yẹ ká kọ̀wé sí ẹni ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn tí wọ́n stubborn nínú wọn, tó ń ṣagídí, tí wọ́n ń ṣe bíi fáànù Ìgbò àtijọ́, àwọn fáànù ₦40 bí nǹkan là ń rà ń gbà yẹn, tí ọmọ gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Irú àwọn yẹn, irú àwọn ọba bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wọn ara wọn, àwọn ọba tí ò ní géèjì, tí wọ́n ní position, a ṣẹ̀ṣẹ̀ ní láti tuntun máa sọ fún wọn mọ́.
Ọ̀rọ̀ yìí wá ti gbẹnu tán báyìí o. Ẹ ṣàtúnì láti máa ṣàlàyé ọba olórí aládé ilẹ̀ Yorùbá ni. Gbogbo àrídájú òun náà láti rí lórí íńtánẹ́ẹ̀tì. Kí ló tún kù tá lórí agbágbé? Ṣé àwọn ìwé tí wọ́n fọwọ́ kọ, àbáwọn ìtàn tí wọ́n fọwọ́ kọ, àbáwọn ìtàn tí wọ́n fẹnu sọ, àbí ìtàwọn èèyàn máa fi ẹnu defend lórí irọ́? Ẹ wo, ẹ̀yin tèmi, èmi ti drop opinion mi. Opinion ti yín, ẹ̀yin náà drop ẹ̀ sí comment. Don't forget to subscribe, like and share.